TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Agbẹjọ́rò àgbà fún olóyè Sunday Igbòho, ìyẹn alàgbà Yomi Aliu, bàbá ti sọ̀rọ̀ o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igbòho, níbi táwọn ọmọ ìta ẹyin tí wọ́n sọ wípé àwọn tí ọ̀sílárì ni, wípé ọ̀sílárì ló kó àwọn èèyàn wọ̀nyí, tí wọ́n ti sọ pé gómìnà, ìyẹn gómìnà Mákindé, òun pẹ̀lú ọ̀sílárì ló kó àwọn ọmọ ìta yìí láti wá máa ja ilé olóyè Sunday Igbòho, láti jà wọ́n lógun. Kódà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ẹ̀mí èèyàn bọ́, tọ́pọ̀lọpọ̀ èèyàn sì farapa. Ṣùgbọ́n kí wá ní olóyè Yomi Aliu sọ? Olóyè Yomi Aliu sọ̀rọ̀. N tó sọ ni wípé ó ní sẹ́ rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igbòho, ó níbi tẹ́ ẹ rò ó sí, ó níbẹ̀ kọ́ ló ti wáyé o. Àwọn tẹ́ ẹ rò ó sí, àwọn kọ́ ló pète ìṣẹ̀lẹ̀ burúkú yìí o. Wọ́n láwọn kọ́ ló pète ẹ̀. Wọ́n ní àwọn ti rí ìròyìn kan tó ń lọ lórí social media wípé gómìnà Ṣèyí Mákindé òun ló rán àwọn jàǹdùkú, òun ló rán àwọn ọmọ ìta pé kí wọ́n lọ kọlu ilé olóyè Sunday Ìgbòho níbi tí wọ́n ti pààyàn, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló farapa. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fún bàbá Chief Sunday Ìgbòho, ìyẹn Chief Yomi Aliu, ó wá ń sọ ọ́, ó ní ẹ má sọ bẹ́ẹ̀ o. Ó ní ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ rárá. Ó ní kì í ṣe gómìnà Mákindé ló rán àwọn jàǹdùkú. Ó ní kì í ṣe gómìnà Mákindé o. Ó ní torí pé gómìnà Mákindé lẹ́yìn ń sọ̀rọ̀ rẹ̀ yìí pé ó rán àwọn jàǹdùkú, ó ní gómìnà Mákindé ń ṣe àwọn iṣẹ́ kan lábẹ́lẹ̀ tí ò hàn sẹ́yìn, tó jẹ́ pé òun lòún lè sọ, tó jẹ́ pé ó hàn sóhun ṣùgbọ́n tí ò hàn sí gbogbo èèyàn. Ó ní gómìnà Mákindé kò lọ́wọ́ ńbẹ̀. Ó ní ṣùgbọ́n ohun tó lè sọ wípé ibi tí gómìnà Mákindé ti jẹ̀bi rèé, wípé ńgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, ó yẹ kí gómìnà Mákindé kó ti tètè kó àwọn ọlọ́pàá, àwọn agbófinró, kó tètè kó wọn lọ síbẹ̀ kí wọ́n lè kọ̀ǹtéènì ìjàmbá yìí kó má bàa ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n gómìnà ò ṣe léyìí. Ó ní ṣùgbọ́n ìròyìn tó wá ń lọ ń ta wípé gómìnà Mákindé òun ló kó àwọn ọmọ ìta síta pé kí wọ́n lọ kọlu ilé olóyè Sunday Ìgbòho, ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní ẹ ti tú ẹ tutù ẹ dànù, kò ń ṣe gómìnà Mákindé. Ó ní ẹ má gbé fake news. Ntí Yomi Aliu, ìyẹn Chief Yomi Aliu, ntí bàbá sọ nìyẹn o. Kódà tẹ́ ẹ bá lọ sórí péèjì wọn, ìyẹn lórí Facebook, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ drop bẹ́ẹ̀ báyìí báyìí ni, tòró sì ń gbóná fẹlifẹli. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Ìgbòho lónìí, wọ́n ní kì í ṣe gómìnà Mákindé ló kó àwọn jàǹdùkú lọ ọbẹ̀. Ẹ ní kì í ṣe gómìnà Mákindé. Ẹ̀yin gbogbo olólùfẹ́ Àràbà tẹlifíṣàn tí a ti ń mọ́nítọ̀ ọ̀rọ̀ yìí bó ti ṣe ń ṣẹlẹ̀ látàárọ̀, kí lè wá lè ro tiyín? Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fún olóyè Sunday Ìgbòho, alàgbà Yomi Aliu, àwọn ní gómìnà kọ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ tún sọ pé kì í ṣe gómìnà, a tún wá rí wípé àwọn náà tó dá gómìnà lẹ́bi wípé ó yẹ kí gómìnà ó ti tètè kó àwọn agbófinró lọ síbẹ̀. Ó ló yẹ ká ti kó àwọn agbófinró lọ síbẹ̀ kí ìjàmbá yìí àti ìbá dúkìá ìpààyàn tó ṣẹlẹ̀ ńbẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Ṣùgbọ́n gómìnà ò kó èèyàn lọ síbẹ̀, wọ́n pààyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n farapa tí wọ́n ṣe léṣe. Kódà fídíò kan wà tó ti circulate lórí social media báyìí níbi tí wọ́n ti ń treat àwọn tó jẹ́ wípé wọ́n farapa nínú wàhálà tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́, ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò dáadáa, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín. Alàgbà Yomi Aliu ní gómìnà kọ́. Wọ́n ní ṣùgbọ́n mistake tó yẹ káwọn ṣe ni pé ìgbà tó di pé àwọn èèyàn ti ń complain pé ó yẹ kán ti kó àwọn agbófinró lọ bẹ̀. Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ jẹ́ á jọ fèrò wa hàn lórí ọ̀rọ̀ yìí, torí alàgbà Yomi Aliu sọ pé gómìnà Mákindé kọ́. Èwo wá la fẹ́ gbàgbọ́? Ṣé ti èyí tí arákùnrin wa Omíyalé tó ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ wípé gómìnà ni ká gbàgbọ́ ni, àbí èyí tí alàgbà Yomi Aliu sọ ń sìn pé kì í ṣe gómìnà? Èwo ni ká gbàgbọ́ ńbẹ̀? Ẹ jẹ́ á fèrò wa hàn ẹ sórí fídíò yìí, ẹ jẹ́ á comment. Mo kàn tí ẹ fẹ́ mọ èrò ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ ká comment, ká mọ èrò wa lórí ẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ ṣeun. Èmi kàn ní ká tó sáré já yín sí ni láti iléeṣẹ́ Àràbà tẹlifíṣàn. Ojú tẹ́ fi ń wò wá láṣẹ Èdùmàrè kò ní fọ́ lágbára Ọlọ́run. Olóyè Sunday Ìgbòho, Ọlọ́run ó tú wọn lẹ̀, wọ́n ó dé bá wa láyọ̀ àtàláfíà ni. Yorùbá Nation náà ni, Yorùbá Nation ló lè ṣe é. Ọ̀rọ̀ kákàn tí ẹ wà tá a máa gbé jáde lọ́la, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kẹ́ ẹ ní ọjọ́ rere. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.